Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Ohun tí àwọn bàbá wa tí wọ́n fẹ́ bá wa sọ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ lẹ́ẹ̀kan, òun náà ni the virtues of scholars, value àti pàtàkì àwọn àlùfáà ní àwùjọ. Òun náà ni ohun tí wọ́n fẹ́ bá wa sọ. Ẹ dákun, ẹ jẹ́ kí a tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí Ọlọ́run ọba Allah kí ó jẹ́ kó ṣe ẹnìkọ̀ọ̀kan wa ní àǹfààní, ó sì fún wa ní àgbọ́yé ẹ̀sìn rẹ̀. Akramakumullah.
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adápẹ́ fún Ọlọ́run Ọba Allah, atọ́rọ salatu fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkí Ọlọ́run, Ọlọ́run kí wọ́n bá wọn sọ̀hábọ̀ ń ṣe Ọlọ́run, àwọn ará ló ń ṣe Ọlọ́run ọba, kí wọ́n bá oníkálukú wa lọ́kùnrin wa àti lóbìnrin. Àkí àwọn bàbá wa tí wọ́n bẹ ní apá ọ̀tún wa, Ọlọ́run ọba tí ó ṣe yín ní àgbà dáadáa, àpadà sí ibú Ọlọ́run bò ń jẹ́ kó tọ́ sí yín. Tó fi dé gbogbo àwọn àgbàlagbà lọ́kùnrin àti lóbìnrin tí wọ́n ka ìjókòó yìí, ìjókòó tọ́lọ́wọ́n ọba yìí tí wọ́n ní kàkún sí nígbà gbogbo. Àtọ̀rọ̀ dáadáa fóníkálukú, Ọlọ́run bò ní gba aṣọ Islam lára wa. Àtọ̀rọ̀ fún oníkálukú wa ní Sunday. Sunday báyìí, nǹkan méjì pàtàkì àwọn èèyàn máa ń sábà máa ń ṣe ní ọjọ́ tèmi, bóyá ìnáwó, ìyàwó, ìṣílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àbí ọ̀rọ̀ mọ̀lẹ́bí, mítìnì mọ̀lẹ́bí, àbí ìṣe àbẹ̀wò mọ̀lẹ́bí, àbójúlùmọ̀ àbí ará. So ṣùgbọ́n gbogbo eléyìí nìyí, a rí pé ìjókòó yìí ó tóbi lẹ́mìí wa la fi fààyè kalẹ̀ láti wá gbọ́rọ̀ Ọlọ́run. Kódà bí yóò bá níbi tó fẹ́ lọ, bí yóò bá wà nínú ilé rẹ̀ tó ń sùn, wọ́n lọ́jọ́ Sunday, wọ́n lọ́jọ́ ìsinmi ni, ara ẹ̀ náà ni. Ṣùgbọ́n eléyìí àwọn ò ṣe bẹ́ẹ̀. Àwa dúpẹ́ fún Ọlọ́run ọba tí ó tan ìmọ́lẹ̀ ìtumọ̀ ní kí a fi ṣe ara wa láǹfààní, ká fi rán ara wa létí. Òun náà ni a ti gbọ́ lẹ́nu àwọn àfáà wa tí wọ́n darí ètò. Ọlọ́run bá wa ṣàlékún àlùbáríkà fún wọn. Fadlu al-ulama, virtues of the scholars. Ọlá tó ń bẹ fún àwọn àfáà. Àkọ́kọ́, ẹ̀rí àwọn àkọlé tí ń bẹ nínú ẹ̀sìn Islam yẹn ní tá a lè fi ṣe àkọlé ẹ̀kọ́ tí yẹn máa fi ń bára ẹni sọ̀rọ̀, ó kún sí ọ̀nà méjì. Àwọn topics kan bẹ tó dá sí pé téèyàn bá fẹ́ sọ, ìyẹn á wo àsìkò, ìyẹn á wo ìgbà, ìyẹn á wo àwọn ẹni tí èèyàn fẹ́ bá sọ kó tó lè sọ. Àìjẹ́ bẹ́ẹ̀, yóò kàn máa dàbí ẹni pé èèyàn pọnmi sínú àkọ́mọ báwọn èèyàn sọ̀rọ̀ lóòótọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí àwọn èèyàn ò ní rí àǹfààní tó péye dìmú níbẹ̀, torí pé n tó lè pè wọ́n níjà láti lè gbọ́ tọ́pìkì yíyé kò tí ì sílẹ̀. Ká mú wa fún wa bí àpẹẹrẹ, bí ìgbà tí a bá kó Àwọn ọmọ kéékèèké jọ, àwọn ọmọ nursery school, àwa ń kọ́ wọn, a fẹ́ kọ́ wọn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn. Kí la fẹ́ kọ́ wọn? A fẹ́ kọ́ wọn ní bọ́n ṣe ń ṣèyàwó nínú Islam. Ọmọ kindergarten, ẹ rí i pé topic tó fine ni àáfàá tó fẹ́ sọ náà nìyí, ó súnmọ́ kó mọ̀ sọ dáadáa, ṣùgbọ́n àwọn tó fẹ́ bá sọ̀rọ̀ yìí ní tí wọ́n á fi gbọ́ yé kò sílẹ̀. Tẹ́lẹ̀ yóò túmọ̀ sí pé topic yẹn nìyí kò dáa? Ó dáa, ọ̀rọ̀ ẹ̀sìn ni, ṣùgbọ́n likulli maqami maqal, gbogbo àyè ló ní tá a mọ̀ sọ mbẹ̀. Sùúrù àwọn topics bẹ́ẹ̀ ó wá pọ̀ bẹ́ẹ̀. Àpẹẹrẹ mi kò tún lè yé wa, nígbà tí yẹn bá kó àwọn mọ́là tá máa ń tọrọ owó, àbí àwọn tí àwọn aláìní tá a wá kó wọn jọ, àwa ń treat topic bẹ́yẹn ṣe máa yọ zaka fún wọn. Wọ́n mọ̀ pé afa yìí, àwa kọ́ ló yẹ kó ṣe wá sí yìí fún bá a lọ bí vi bí Ìkòyí. So tó bá ti ṣe wá sí fún wọn, àwọn èèyàn wọn wà gbé zaka wọn wá fún wa, torí pé olóṣù ni wa, olóṣù ní zaka kankan tí ó yọ. So topic yìí, á rí i pé kò bá àsìkò yẹn mu, kò bá gbà yẹn mu. So bẹ́ẹ̀ náà la ní àwọn ìsọ̀rí ìbánisọ̀rọ̀ míì tó pọ̀ bẹ́ẹ̀ tó dá sí pé kò sí ìgbà tá a bá ti lò ó, kò sẹ́ni tí ò ní wúlò fún, kò sẹ́ni tá a bá sọ tí ò lè gbọ́ yé, kò ní sẹ́ni tá a fi kọ́ lẹ́kọ̀ọ́ tí kò ní wúlò fún. Lára rẹ̀ òun lọ̀rọ̀ al-iman, lára rẹ̀ òun náà ni topic tèmi, fadlul ulama, ọlá wo ló ń bẹ fún àwọn àfa? Lára rẹ̀ ni bóyá ìyẹn jẹ́ olówó, ìyẹn jẹ́ tálíkà, ìyẹn jẹ́ akọ̀wé, ọ̀mọ̀wé, àbójẹ́ kúrúǹtù, ìyẹn jọba, àbójẹ́ jòyè, àbẹ́yẹn jẹ́ ẹrú, àbójẹ́ wọ́fà, àbẹ́yẹn jọ́kùnrin, àbẹ́jọ́bìnrin, ojọ́mọdé, àbójẹ́ àgbàlagbà, gbogbo ìran tíyẹn bá jẹ́, topic yìí ó wúlò. Fadlul ulama, ọlá tó ń bẹ fún àwọn àfa, àwọn onímọ̀. Ká má ti wá sọ yìí pé ní àwùjọ wa yìí nílẹ̀ Yorùbá, a tó pàtàkì topic yìí ju báwọn àwùjọ mi ò ṣe pàtàkì ẹ̀ lọ. Yẹn ni pé a bùkátà sí ju báwùjọ mi ò ṣe bùkátà sí lọ. Pípé lábẹ́ bẹ́ẹ̀, a máa mọ̀ wípé mani hum al-ulama, àwọn tá ní àáfàá gangan, a bùkátà sí. Lábẹ́ bẹ́ẹ̀, a máa kọ́ ma huwa al-ilm, ìmọ̀ gangan ẹ̀ńtà kó táàfù mọ̀ pé lóní mímọ̀, irú mọ̀ wo ni? Torí pé al-ulum kathira, ìmọ̀ ó lọ jantirẹrẹ tí kò ní òǹkà. So irú mọ̀ wo lèyìn ó ní táàfù máa sọ pé tọ̀ àwọn nǹkan tá a fẹ́ kọ́ lénìí á fi bá lò. So lábẹ́ bẹ́ẹ̀, láti máa wá kọ́ nípa pé tọ̀ nígbà tá a bá ti wá mọ àwọn onímọ̀ náà, tá a sì mọ ìmọ̀, tá a sì mọ ọlá tó ń bẹ fún ìmọ̀, tá a mọ ọlá tó ń bẹ fún àwọn onímọ̀, tọ̀ bó ló ṣe yẹ ká bá wọn lò. Eléyìí pàtàkì. Abẹ́lẹ́ ọba Allah subhanahu wa ta'ala kọ́lọ́ mọ́ṣá ṣe àlékún àgbọ́yé fún wa. Èyí tí a bá bára wa sọ, kọ́lọ́ jẹ́ kó wúlò fún wa láyé àti ní al-qiyama. Ìkan nínú àwọn àfẹ́sì Islam, wọ́n pè ní, ó gbajúmọ̀ pẹ̀lú Al-Ajurri, àfa ńlá ni. Àfa yìí ti kúrò láyé nísìnyí, ó lé ní 1,200 years ago, 1,200 years ago ló ti kúrò láyé. Àfa ńlá ni. Wọ́n láwọn tíra tó pọ̀ tí wọ́n kọ. Nínú tíra wọn, ọ̀dọ́ rẹ̀ tíra tí wọ́n ń pè ní Aṣẹ̀ríà, wọ́n fi sọ̀rọ̀ nípa àdìsọ́kàn àti mọ́níàjì àwa mùsùlùmí gẹ́gẹ́ bó ṣe wá nínú ọ̀rọ̀ Ọlọ́run, Sunna Nabi sallallahu alayhi wa sallam àti bó ṣe wá lọ́dọ̀ àwọn sọ̀hábà. So nínú àwọn tírà tí wọ́n tún kọ, òun náà ni tí a ń pè ní akhlaqul ulama, akhlaqul ulama, àwọn ìwà tó yẹ ká bá lára ẹ tá a bá ń pè ní àfa, èyí tá a bá pè lóní mímọ̀, àwọn ìwà tó yẹ ká bá lára rẹ̀. Ṣùgbọ́n tọ̀ kìí ṣe ìwà tó yẹ ká bá lára onímọ̀ gangan la fẹ́ torí ẹ̀ mọ́rọ̀ wọn wá nísìn. Àáfàá yìí níbi page 17 nínú tírà yìí, wọ́n sọ ìta lè pè ní manihum al-ulama, man huwa alim, ta ló ní mímọ̀. Bákan náà àwọn ta làáfàá, ta ló ní mímọ̀. Bákan náà ọlá wo ló ń bẹ fún wọn. Wọ́n sọ̀rọ̀ díẹ̀ nípa wọn, ọ̀rọ̀ náà lákàsí wọn létí. Afáwa yìí rahimahullah wọ́n ní thumma iqtassa min sa'iril mu'minin man ahabba. Wọ́n ní ìgbà tí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala tó gbé dìde òjíṣẹ́ rẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam, lẹ́yìn náà Ọlọ́run wá ṣàlẹ́ṣà nínú àwọn onígbàgbọ́ òdodo, àwọn mùmìnì, àwọn tí wọ́n gbọ́ tí wọ́n gbà ìtọ́lọ̀ fìràn Muhammad sallallahu alayhi wa sallam, man ahabba, àwọn tọ́lọ́wọ́n bá nífẹ̀ẹ́ sí, fatafaddala alayhim, Ọlọ́run wá gbé ọlá lé wọn lọ́wọ́, ó ṣe wọ́n ní ẹni ọlá. Fa'allamahum alkitaba wal hikma, Ọlọ́run fi ìmọ̀ alukur'ani ó fi mọ̀ wọ́n, bẹ́ẹ̀ náà ni ìmọ̀ alhikma. Kí ló ń pè ní alhikma? Òun náà ní sunna. Ó fi alukur'ani àti sunna méjèèjì ó fi mọ̀ wọ́n. Wa waffaqahum fi ddin, Ọlọ́run wá tún wá fi wọ́n ṣe kòńgẹ́ oríire pẹ̀lú ẹ̀sìn Ọlọ́run, ẹ̀sìn Islam. Wa 'allamahum at-ta'wil, Ọlọ́run fi ìmọ̀ ìtúpalẹ̀ Kùránì ó fi yé wọn dáadáa. Wa faddalahum ala sa'iril mu'minin, Ọlọ́run wá ṣe wọ́n ní ẹni ọlá, ó gbọ́lá fún wọn, ó gbé wọn ga ju àwọn mùmìnì yòókù lọ. Wa dhalika fi kulli zamani wa awan. Wọ́n ní Ọlọ́run máa ń ṣe eléyìí fún àwọn èèyàn yìí ní gbogbo àsìkò, gbogbo ìgbà. Yẹn ni wípé kò sí àsìkò tí yóò máa lò tá à ní rí àwọn tí ó máa jẹ́ àwọn onímọ̀. Kò síbi tí yẹn wà, ó ń bẹ nílùú èbó, ó ń bẹ láàrin àwọn Yorùbá, ó ń bẹ nílẹ̀ dúdú, ó ń bẹ nílẹ̀ funfun. Àsìkò tí wá ní, àwọn tó lọ síwájú wa ní, àwọn tó ń bọ̀ lẹ́yìn wa ní, Ọlọ́run máa ń gbé àwọn ènìyàn dìde. Rafa'ahum bil ilm, Ọlọ́run gbé wọn ga pẹ̀lú ìmọ̀. Wa zayyanahum bil hilm, ó sì fi sùúrù àti ìfarabalẹ̀ Ọlọ́run fi kẹ́ wọn. Bihim yuraful halala minal haram. Látara àwọn ẹni wọ̀nyí, gbogbo ẹnikẹ́ni tí ó bá mọ tọ́lọ́hún fẹ́ àti tọ́lọ́hún bò fẹ́, wọ́n á máa mọ̀ lọ́dọ̀ wọn. Wal haqqu minal batil, á máa tara wọn mọ tọ́lọ́hún tó pè lódodo àti tó pè nírọ́. Kí ló dodo, kí ni irọ́, kí ló dáa, kí ni ò dáa. Wad-darru minan nafi, etí máa kó nira bá ni àti tí máa ń ṣe ní láǹfààní. Wal hasan minal qabih, á máa mọ tó dáa àti tó bùrẹ̀wà tó yẹ ká jìnnà sí. Fadluhum azim, afáwa yìí ni ẹ̀rí ọlá àwọn ẹni yìí o, tọ́lọ̀ ń fi ìmọ̀kẹ́ yìí o, ọlá wọn tóbi púpọ̀ o. Wa khataruhum jazil, bẹ́ẹ̀ sì ni irúpa wọn ó tóbi púpọ̀. Warasatul anbiya, warasatul anbiya, àwọn ẹni wọ̀nyí àwọn náà ni wọ́n jogún àwọn ànábì Ọlọ́run. Wa qurratu aynil awliya, àwọn ẹni wọ̀nyí àwọn náà ni àrí tutù ojú, àrí tutù ojú àwọn ẹni rere, ẹni ẹ̀ṣà nínú àwọn ẹni Ọlọ́run bá ní wọ́n. Alihitanu filbihari lahum tastakfir, àwọn ẹja lọ́kan òjọ̀kan, ẹja ńláńlá nínú odò, odò òkun, odò ọ̀sà, gbogbo odò tó wà láyé pátá, àwọn ẹja abẹ tán tóbi, wọn a máa tọrọ kọ́lọ́run kó dáríjì àwọn ẹni tá à ń sọ yìí.
Wal malaikatu bi ajnihatiha lahum taqda. Àwọn màláíkà Ọlọ́run bọ́n ṣe pọ̀ tó nì, wọ́n á rẹ ìyẹ́ wọn lẹ̀ kí àwọn onímọ̀ kán máa rìn lọ, kán máa rìn bọ̀ lórí ìyẹ́ àwọn màláíkà. Wal ulama'u fil qiyamati ba'da al-anbiya tashfa. Wọ́n ní ẹ̀rí àwọn onímọ̀ tá à ń sọ yìí, lẹ́yìn tọ́lọ́run bá yọ̀ǹda fún àwọn ànábì rẹ̀ kí wọ́n ṣìpẹ̀. Ìtumọ̀ ṣìpẹ̀ ni pé tó bá dàlí kìyàmọ̀, àwọn èèyàn kan iṣẹ́ rere wọn kò ní tó láti lè gbé wọn wà Jánnà, tó ti pé wọn ò ṣẹbọ sọ́lọ̀. Ọlọ́run wá yọ̀ǹda káwọn màláíkà kí wọ́n ṣìpẹ̀, yẹn ni pé tọ́ ẹ ṣìpẹ̀ wọn, yẹn ni pé wọ́n wàá bá àwọn ẹni yẹn bẹ Ọlọ́run, Ọlọ́run dákun bá wa dáríjì wọn, jẹ́ kán wà Jánnà. Àwọn màláíkà Ọlọ́run ṣìpẹ̀, àwọn ànábì Ọlọ́run ṣìpẹ̀. Wọ́n wá ń sọ fún wọn yìí pé lẹ́yìn àwọn ànábì Ọlọ́run, òun náà lọ́lọ́run wá yẹ̀ǹda fún àwọn àfáà, àwọn onímọ̀, káwọn náà ṣìpẹ̀. Majalisuhum tufidul hikma. Gbogbo bíkíbi tí àwọn onímọ̀ yìí bá ń bẹ tán jókòó sí, kò sí ni ẹ máa rí ẹ̀kọ́ kọ́. Bẹ́ẹ̀ ń bẹ pẹ̀lú wọn lẹ́yọ ọ̀kan, ẹ ń bẹ pẹ̀lú wọn ní pípọ̀, ẹ ń rìnrìn àjò pẹ̀lú wọn, gbogbo àyè tán ti ń káwọn èèyàn lẹ́kọ̀ọ́ pátá, hikima ẹ máa dìímú. Kí láà pè ní hikima láàrin yìí? Òun náà ni wádìí ṣe fi mahalihi, ká gbé nǹkan kabi tó yẹ ká gbé ka, á máa rí lọ́dọ̀ wọn. Bákan náà, wa bi a'malihim yanzajiru alal ghafla. Iṣẹ́ tí àwọn onímọ̀ yìí gbé dání, òun ló fa sábàbí tí gbogbo ẹni tó ń bẹ lójú oorun tí wọ́n tají, ẹni tó ti gbàgbé, oníkálukú wọn tají. Ẹlòmíì ó mọ̀ bóun ti délé ayé, ẹlòmíì ó mọ̀ ìpele ayé òun ó ti ń lọ, ẹlòmíì ó mọ̀ bóun ti wà ní alẹ́ kásìkò kú tó kọ́kọ́ kúrò ní. Àwọn àfáà ni wọ́n tají pé dìde ńlẹ̀, o tí ì ṣe tó wá ṣe ilé ayé. Lára ṣé àwọn onímọ̀ òun náà ní eléyìí. Wọ́n á máa yé ẹni tó ti sùn gbàgbé afọ́nufọ́ra, wọ́n ẹ̀rí wọ́n ta lólongó, wọ́n tají láti lè ṣe tó wáyé kó wá ṣe láyé. Hum afdalu minal ubad. Àwọn onímọ̀ tá à ń sọ yìí, wọ́n lóore ju àwọn tí wọ́n ń sin lọ́hùn lọ. Ká má gbọ́ yé pé ok, ṣáwọn onímọ̀ yìí sin lọ́hùn ni? Onímọ̀ ń sin Ọlọ́hun pẹ̀lú ìmọ̀. Àwọn èèkàn á máa sin Ọlọ́hun láìsí mọ̀ ń bẹ́ẹ̀. Àwọn la máa ń pè ní ubad. Wọ́n sin Ọlọ́hun gan, wọ́n fi gbogbo òru sin lọ́hùn, wọ́n fi gbogbo ọ̀sán sin lọ́hùn, ṣùgbọ́n wọn ò ní ìmọ̀, kò sí mọ̀ fún wọn. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ a máa ń pè wọ́n ní ubad. Àfáà yìí sọ fún wọn yìí pé ẹ rí àwọn onímọ̀, afdalu, wọ́n lóore, minal ubad, wọ́n lóore ju àwọn tó kàn sin Ọlọ́run lásán láì nímọ̀ lọ. Wa a'la darajatan mina zuhad. Àwọn ẹni wọ̀nyí, àwọn onímọ̀, ipò wọn ga lọ́dọ̀ Ọlọ́run ju ipò tí àwọn zuhad wà lọ. Àwọn tá ní zuhad? Ó lè tó dá sí pé tá a sọ pé bóyá èèyàn ráyé sá, ó sáfáyé. Kì í ṣe gbogbo ẹni tó sáfáyé ó ló sáfáyé o. Ẹlòmíín bẹ, ayé ti sá fún gan kóun gan tó sá fún. Nígbà tí yóò lówó, tí ò ní kankan, tó bá lóun sáfáyé, bó o bá sáfáyé tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kí ló fẹ́ sá fún? Tó túmọ̀ sí pé ìsáfáyé ó bùkátà ìmọ̀, zuhudu ó bùkátà àmọ̀. Kì í ṣe pé kéèyàn róúnjẹ kó má jẹ, kéèyàn rómi kó má mu, kéèyàn wọṣọ tó dọ̀tí náà ń pè ní zuhudu. Zuhudu kọ́ ọ́n bó láṣẹ wá mọ zuhudu, àfi ká nímọ̀. Wọ́n fi sọ pé àwọn onímọ̀, ipò wọn ga lọ́dọ̀ Ọlọ́run ju ipò àwọn tó bá láwọn ráyé sá nìkan lọ. Tó ní mímọ̀ ó bá ráyé sá, aráyé sá ní déédéé tí ń bẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run àti sunnah Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà, hayatuhum ghanima. Wọ́n ní ẹ̀rí àwọn onímọ̀ tá à ń sọ yìí o, ìṣẹ̀mí wọn ọrọ̀ ni. Wàláì bó ṣe rí nìyẹn. Ìṣẹ̀mí àwọn àfa, àwọn onímọ̀, ọrọ̀ ni, ghanima. Èyí ó máa ná ntí yóò kọ́ níṣẹ̀mí àfa mi níbi àlámọ̀rí ẹ̀sìn, àlámọ̀rí ayé èèyàn jẹ̀mọ́, èyí ó máa ná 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 ná, á máa ná, àlè ní àlè ná tán. Àfa kan tí yẹn bá katí rẹ̀, oore tí yóò ṣàǹfààní látara ẹ̀, èyí ó ṣàǹfààní débi pé Èyí ó tún kú lórí pétọ̀ kò tí ì ná ìmọ̀ yẹn, kò tí ì ná tán ni. Lórí pé ìṣẹ̀mí àwọn àfa gẹ̀ẹ́nìmọ̀ ni. Wa mawtuhum musiba. Àwọn àfa yìí tí kú bá dé bá wọn, musiba ńlá ni, àdánwò ńlá ni. Torí pé táfà kan bá fi lè kú, ó kú pẹ̀lú ìmọ̀ rẹ̀, ìmọ̀ rẹ̀ lọ, a lè rí mọ́ láíláí. Ló fi jẹ́ mùsíbà, ló fi jẹ́ àdánwò ńlá. Kò sígbà tí àwọn àfa ńláńlá tí ó kú nínú ẹ̀sìn tí àwọn èèyàn dáadáa tí wọ́n ní máa rí gẹ́gẹ́ bí àjálù, gẹ́gẹ́ bí àrélù. A òkùnkùn fẹ́ gbalé, àbí tí a bá ti pa láńtà, tá a bá ti paná nínú yàrá, kí ló kù? Òkùnkùn ló kù. Bí kú àwọn àfa ṣe rí nìyẹn. Ó bí dá sí pé kí wọ́n tó kú, ká mú ìṣẹ̀mí wọn, ká mú ọrọ̀ nínú ìṣẹ̀mí wọn. Yudhakkiruna al-ghafila wa yu'allimuna al-jahil. Iṣẹ́ wọn, wọn a máa tàyàn jí tíyàn bá gbàgbé, téèyàn ò bá sì mọ̀ nìyí, wọn a fi yéèyàn. La yutawaqqa'u lahum ba'iqa wa la yukhafu minhum ga'ila. Bihusni ta'dibihim yatanaza'u al-muti'un. Àwọn àfáà yìí, ẹ̀rí, wọ́n lẹ́kọ̀ọ́ púpọ̀. Àwọn àfáà tá a fẹ́ ròyìn yìí, wọ́n ní ẹ̀kọ́, ẹ̀kọ́ ń bẹ lára wọn. Torí pé bẹ́ẹ̀ ṣe rí wọn ni, kò sí nǹkan tẹ́ ẹ máa retí lọ́dọ̀ wọn o. Táwa ni ìjẹ́ èèyàn ti kúrò lára wọn, èèyàn náà ni wọn. Tán bá ṣàṣìṣe, àṣìṣe ni. Tán bá ṣàṣìṣe, àṣìṣe ni. Tán bá ṣì wí, wọ́n ṣì wí ni. Àní mo expect pé wọ́n pé lódì, wọn ò lè ṣubú. Wa bi jamili maw'izatihim yarji'u al-muqassirun. Àwọn wáàsí táwọn àfáà yìí máa ń ṣe, gbogbo ẹnikẹ́ni tó bá ní kùdìẹ̀kudiẹ, oníkálukú ó mọ̀ tají. Ẹ̀rí àwọn bàbá wa nílẹ̀ yìí, wọ́n ní pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ òun ni wáàsí. Kò sẹ́ni tí ò lè tabá, ẹni tó bá tabá kó lọ túbẹ̀ ṣe. Ta ló ń ṣe wáàsí náà tó jẹ́ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀? Òun náà ni àwọn àfáà, òun náà làwọn onímọ̀, òun náà ni àwọn àfáà yìí àní wọ́n ń ròyìn wọn fún wa yìí. Jami'ul khalqi ila ilmi muhtaj. Gbogbo ẹ̀dá Ọlọ́run pátá ló bùkátà ìmọ̀ àwọn àfáà. Kì í ṣe àwọn èèyàn nìkan, àwọn àlùjànnú ń bẹ pẹ̀lú yín lórí ìjókòó. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ló kan gbogbo àwọn kan tẹ́ ẹ rí yìí náà bùkátà rẹ̀, náà ń jẹ́mọ̀ àwọn àfáà. Wàá béèrè nípa ọ̀rọ̀ mọ́tò lọ́wọ́ àwọn àfáà, wọn à ní sọ fún ẹ bí wọ́n ṣe ṣe o. Àwọn àfáà ò mọ̀ nípa spanner o, wọn ò mọ̀ nípa bóòtù o. Ṣùgbọ́n wọ́n béèrè yìí pé taxi driver ni mí, ìjó lẹ́tọ̀ọ́ fún mi tí mo bá gbé mo rí customer tó ní kí n gbóhùn lọ sí ilé ọtí, ṣé mo lè gbé? Tẹ́ ẹ bá parapọ̀, gbogbo ẹ̀yin taxi drivers, tẹ́ ẹ bá parapọ̀ bẹ́ẹ̀, ẹ mọ̀ lẹ́ lè gbé náà ni. Àṣà àdìṣẹ́ ṣe last week. Àmọ́ tẹ́ ẹ bá padà sọ́dọ̀ àwọn àfa, wọn á lè ṣe bẹ́ẹ̀. Tó túmọ̀ sí pé àwọn àfọ ó tún kọ́ yín bẹ́ẹ̀ ṣe ṣiṣẹ́ yín, wọ́n tún kọ́ yín bẹ́ẹ̀ ṣe lo mọ́tò. Kí wá ṣe yòó nìkan, gbogbo àlámọ̀rí ilé ayé pátápátá, kò sí kan tẹ́ ẹ gbé lọ́dọ̀ àwọn àfa tí wọn ò ní sọ fún yín ọ̀nà àbáyọ òfin Ọlọ́run lè lórí. Làfáwá fi ní jami'ul khalqi, gbogbo àwọn ẹ̀dá Ọlọ́run pátá, ila ilmihi muhtaj, wọ́n bùkátà sí ìmọ̀ àwọn àfa o. Was-sahihu ala man khalafa biqawlihi mihjaj. Bẹ́ẹ̀ sì ni gbogbo ẹnikẹ́ni tó bá ń takò ọ̀rọ̀ àwọn onímọ̀ tá a fẹ́ ròyìn yìí, tí wọ́n jogún Al-Qur'an àti Sunna, gbẹnikẹ́ni tó bá takò ìmọ̀ wọn, ẹ̀kọ́ wọn, ó ń tọ̀hún ayẹ yóò mọ bẹ nígbèsí ayé rẹ̀. Bó ṣe rí gẹ́lẹ́ òun náà nìyẹn. At-ta'atu lahum min jami'il khalqi wajiba. Káwọn èèyàn gbọ́rọ̀ sí wọn lẹ́nu, kẹ́ ẹ gbọ́rọ̀ sáwọn afá lẹ́nu, àwọn onímọ̀ lẹ́nu, ọ̀rọ̀ yẹn ni o. Ọlọ́run ló ṣe lọ́rọ̀ yẹn. Wal ma'siyatu lahum muharrama. Ká yapa, ká ṣe àwọn àfa, àwọn onímọ̀ tí wọ́n di ọ̀rọ̀ Ọlọ́run mú, súnà nábì mú, ká yapa sí àṣẹ wọn, èèwọ̀ ni. Eléyìí ò gbọdọ̀ wáyé. Man ata'ahum rashad. Gbogbo ẹnikẹ́ni tó bá tẹ̀lé àṣẹ àwọn onímọ̀ yìí, rashad, amana, yóò jọ lóríire. Wa man asahum anad. Ẹnikẹ́ni tó bá fi lè yapa sí wọn, ó ń tọ̀ ń kọ́ anad, ó ń tọ̀ ń gbẹ́rù gbọ́rí, yóò dé lórí ibú. Kọ́lá kó ṣọ́ wa mẹ́.
Bákan náà, àfáwa ni ma warada ala imam al-muslim min amrin ishtaba alayhi hatta waqafa fihi fa biqawli al-ulama ya'mal. Kò sí o àlámọ̀rí ọ̀rọ̀ mùsùlùmí kan yálà lọ́dọ̀ ẹnìkan nínú àwọn aṣíwájú mùsùlùmí tó dá sí pé ọ̀rọ̀ àwọn àfa, ọ̀rọ̀ àwọn onímọ̀ yìí yóò wá gbá dànù. Bí yẹn bá fi lè ṣe bẹ́ẹ̀, ó ń tọ̀hún kọ́ a kò ní mọ̀nà. Ṣùgbọ́n àwọn onímọ̀ ẹ̀rí àtàwọn tó gbọ́rọ̀ sí wọn lẹ́nu, wọ́n á máa mú ọ̀rọ̀ àwọn àfa, wọ́n á máa mú ṣẹ. Wa an ra'yihim yasdur, ìtàwọn àfa bá sọ òun náà ni wọn náà máa ń sọ náà máa ń ṣe. Wa ma warada ala umara'il muslimin min hukmin la ilma lahum bihi fa biqawlihim ya'malun. Ọ̀rọ̀ tí àwọn àfa bá sọ òdodo ni o, ìyẹn làwọn tó di ọ̀rọ̀ Ọlọ́run mú súnà nábì mú. Ṣùgbọ́n àwọn apàṣẹ báwọn bá sọ̀rọ̀, àwọn náà bùkátà àwọn àfa tó fi dá sí pé tá bá sọ̀rọ̀ nígbà míì tí ìbá tó bá takò ọ̀rọ̀ àwọn onímọ̀, òfin Ọlọ́run, ọ̀rọ̀ wọn àyè kàákún, ọ̀rọ̀ àwọn àfa làmọ́ ń kà. Lẹ́ẹ̀fín nírí àfa kan tó dúró ti alukur'ani, tó dúró ti súnà, tí ó mọ̀ wá kọ ẹ̀yìn àwọn aráàlú síjọba ìlú rẹ̀. Àfọwọ́ní súnà kan ò ní ṣe léyìí, torí pé wọ́n mọ tó tọ́, wọ́n mọ tó yẹ ju àwọn olórí ìlú gan lọ. Bẹ́ẹ̀ ni wọ́n máa ń rọ àwọn èèyàn fọlórí ìlú ní òfin ní sí ìtẹ̀jẹ̀ sílẹ̀, ní òfin ní sí ìgbógun ti ara ẹni. Gbogbo tó ń ṣẹlẹ̀ táwa náà ti rí jẹ̀mọ́, báwọn yẹn bá gbọ́rọ̀ sáwọn àfáà lẹ́nu ni kò ní sí EndSARS. Bẹ́ẹ̀ sì ni táwọn èèyàn fẹ́ kó ṣẹlẹ̀ yóò padà ṣẹlẹ̀ wọ́n bá gbọ́rọ̀ sáfà lẹ́nu. Ṣùgbọ́n àìgbọ́rọ̀ sáwọn àfáà lẹ́nu, àwọn náà mọ tó tẹ̀yìn eléyìí jáde. Bákan náà, àfáà wa ní fahum sirajul ibad. Wọ́n ní ẹ̀gbọ́n o, àwọn àfáà yìí àwọn ní àtùpà fún gbogbo ẹrú sí Ọlọ́run, gbogbo ẹrú sí Ọlọ́run. Àwọn onímọ̀, àwọn náà ní àtùpà rẹ̀. Wa manarul bilad, àwọn ní manaru ìpele orí mọ́ṣáláṣí ti gbogbo ìlú mùsùlùmí, àwọn àfáà ni. Tẹ́ bá délu kan tó bá múra sẹ́sìn bẹ́ẹ̀, àwọn àfáà bẹ́ẹ̀ ni o. Tẹ́ bá rí ẹnìkan, yálà ọkùnrin lóbìnrin, tó ń pòfin Ọlọ́run mọ́ níbi ìsọ̀rọ̀, níbi ìwùwà, níbi ìmúra, níbi òṣèṣí, ẹ béèrè lọ́wọ́ rẹ̀ pé ta làáfáà rẹ̀? Kò sẹ́nìkan tọ́lọ̀ ń bí bẹ́ẹ̀ àbí tọ́lọ̀ ń dá bẹ́ẹ̀. Subhanallah, kò sẹ́nìkan tọ́lọ̀ ń dá bẹ́ẹ̀. Ọlọ́run bò dẹ́ ẹnìkankan dáadáa. Èmi tèmi mi ò ní ìdáfà, ìmọ̀ tí mo mọ̀ Ọlọ́run ló kọ́ mi. Irọ́ o, ànábì gangan fúnra ẹ̀ gan-an, Ọlọ́run ní kí Jìbìrìlù wá kọ́ ni. Ọlọ́run ní wa wajadaka dallan fahada. Ìwọ ànábì, a rí ẹ lẹ́ni tí ò mọ òfin òun Ọlọ́run, òun Ọlọ́run sì fi òfin òun Ọlọ́run mẹ́ẹ́. So kò wá sẹ́nìkan tí bá ń kírun, tí ń gbà àwẹ̀, tí ń sin lọ́hùn. Àwọn àfáà àwọn ní ìpìlẹ̀ rẹ̀, àwọn ní foundation rẹ̀, àwọn ní mímọ̀, àwọn ni wọ́n kọ́. Bákan náà, àwọn àfáà yìí qiwamul umma, àwọn ni wọ́n gbé umma Muhammadu dání. Tá a bá ń parọ́ Islam, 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 àwọn àfáà ni wọ́n gbé dání o. Wa yunabiul hikma, ọ̀dọ̀ wọn òun la ti ń rí ẹ̀kọ́ lọ́kan òjọ̀kan, òye lọ́kan òjọ̀kan tó bá gbà mú, tó bá sìkò mu. Hum ghaydu Shaitan, àwọn gangan ní ìbínú Shaitan, torí pé níbi tí ò bá ti sí àwọn àfáà ń bẹ̀, Shaitan ni ó gbáàyè, Shaitan ni ó gbààyè. Ilé tí Shaitan bá ti wà, àfọ́ ò ní sí ń bẹ̀. Àìsí ń bẹ̀ àfáà ni Shaitan fi ráyè. Kété táfà bá ti dé bẹ̀, Shaitan ó palẹ̀ mọ́, torí pé àfọ́ ó sọ fún ẹ, ṣe báyìí, ṣe báyìí, má ṣe léyìí, má ṣe léyìí. Tó bá tẹ̀lé, Shaitan ó sá fún ọ. Torí náà kọ́, àwọn ni Shaitan bínú sí jù, àwọn àfáà ni. Bákan náà, bihim tahya qulubi alil haqq, àwọn àfáà àtàrà wọn òun náà ni a fi ń yí ọkàn wa lára ìlélẹ́ ìta bá ṣe yìí. Àwa yí ọkàn, àwa yí ẹ̀mí wa, àwa fún ẹ̀mí wa lóúnjẹ ẹ̀mí. Watamutu qulubi ahli zayk, pẹ̀lú ìmọ̀ ìkọbi ara tí ò da sáwọn àfáà, ìmọ̀ máa wà pẹ̀lú àwọn àfáà, ìmọ̀ jẹ́ kí ọkàn àwọn èèyàn bú kó le koko. Bí yẹn bá jẹ́ni tí ò da, kò tó wá súnmọ́ àwọn àfáà kó lè bá a lè dẹni dáadáa, àìdá rẹ̀ ó mọ̀ peléke sí náà.
Kò ní mọ gbọ́ wá sí. Tó bá jókòó báyìí, oró ti mọ fọ́ àdá, ṣé bí lẹni kí n wá ni? Mo rò bí disco kíní kan là ń lọ ni, mo rò bí a fẹ́ lọ gbádùn bẹ́ẹ̀ náà ni, àkúrò bẹ́ẹ̀ ni, torí pé kò bá lára mu. Ṣùgbọ́n ẹni tó bá farabalẹ̀ pẹ̀lú àwọn onímọ̀ yóò mọ, yóò láǹfààní láti lè yé ọkàn rẹ̀. Masaluhum fil ardi kamathali nujum. Wọ́n ní ẹ̀rí àpẹẹrẹ wọn ní ilé ayé, ó dà gẹ́gẹ́ bí ìràwọ̀ ni, ìràwọ̀ sánmà ni. Yuhtada biha fi dhulmatil barri wal bahri. Ìràwọ̀ tó ń bẹ sánmà yìí, àwa lè máa wò ó kó má wúlò fún àwa, torí pé wọ́n ti la ọ̀nà fún wa. Títì wà, ródù wà, agbègbè wà, òpópónà wà. Ṣùgbọ́n lórí omi, ẹgbẹ́nikẹ́ni tí ó bá rìn lórí omi àbí lórí desert, lórí yèèpẹ̀, tí yóò bá rìn lórí yèèpẹ̀ tí wọ́n la ọ̀nà kalẹ̀, ìràwọ̀ òun náà fi mọ́ mọ̀nà. Àfáà ni wọ́n ní ẹ̀rọ àwọn àfáà tá à ń sọ yìí, àwọn onímọ̀, wọ́n ní wọ́n dà gẹ́gẹ́ bí ìràwọ̀ sánmà ni tá a fi máa ń ríran níbi òkùnkùn ilẹ̀ àbí òkùnkùn orí omi. Idha tamasat an-nujum tahayyaru. Allahu akbar. Tí o bá sí ìràwọ̀ mọ́ lókè sánmà, ṣíìpù kò lè rìn mọ́ o, ọkọ̀ ojú omi kò ní lè rìn, gbogbo ẹni tó rìn ní desert wọn ò ní lè rìn mọ́ tí o bá fi lè sí ìràwọ̀. Ó fi dá sí pé gbogbo àwọn tó máa rìn lórí iyẹ̀pẹ̀, kété tójò bá ṣú tí ò sí ìràwọ̀, ibi tó wà yẹn wọ́n á dúró bẹ́ẹ̀. Wọ́n bá láwọn fẹ́ rìn síwájú, ibi tó yẹ kí wọ́n gbà nìyí, wọ́n máa fi lè gbà báyìí, wọ́n mọ̀ lọ nìyẹn. Ẹlòmíì ó dálé kìyàmọ̀, kò lè mọ̀nà mọ́ láíláí. Àfáwọn ni wa idha asfaru anniya adh-dhalam absaru. Wọ́n ní ẹ̀rí àwọn àfa bẹ́ẹ̀, ẹ̀rí àpẹẹrẹ wọn òun náà ní wípé wọ́n dà gẹ́gẹ́ bí isfaru yẹn, nígbà tí a bá kásùbà tán, òòrùn ò tí ì yọ, bẹ́ẹ̀ ni ilẹ̀ ti mọ́, káàdì ẹ̀rí àmọ́ rí funfun lókè. Wọ́n ní bẹ́ẹ̀ làwọn àfa ṣe rí o, torí pé àsìkò ni ìyẹn máa ń ríran látìgbà tí yẹn ti wà nínú òkùnkùn dúdú. Tábà wá rí àsìkò ni inú yẹn ó dùn, àmọ́ ibi tó yẹ ká lọ. Ẹ̀rí lè ta mú wáyé, ọ̀rọ̀ àfa tá a sọ yìí ni Abubakar al-Ajuri rahimahullah. Àfa yìí kúrò láyé nísìnyí, ó ti lé ní 1000 ọdún kan sẹ́yìn. Tó bá yẹ pé eléyìí nìkan la bá ṣe ká fún wa yìí nìkan, a bá sọ pé subhanaka allahumma bihamdik wa ashhadu an la ilaha illa ant, jama, eléyìí kan ti tó wá sí. A rí i pé wọ́n jẹ́ ká mọ̀ ìmọ̀ wo ni wọ́n gbé dání tá a fi ń pè wọ́n lóní mímọ̀. Wọ́n jẹ́ ká mọ̀ ọlá tó ń bẹ fún wọn, wọ́n jẹ́ ká mọ̀ ipò wọn lọ́dọ̀ Ọlọ́run. Eléyìí gan ti tó ní wàásù fún wa. Ṣùgbọ́n tọ̀, gẹ́gẹ́ bí ìfọ̀síwẹ́wẹ́ tó túmọ̀ sí pé gbogbo tá a mọ̀ mú wá nísìnyí yóò mọ̀ lọ lórí àlàyé tí àfa wa yìí tí wọ́n ṣe ni. Wàláhì, ọ̀rọ̀ tó sọ yìí, ọ̀rọ̀ tó kí bẹ́ẹ̀, ọ̀rọ̀ ńlá ni. Ilé iṣẹ́ àwọn nìkan náà ni tèmi àsọ̀rọ̀ ẹ̀ náà nínú Majmu Fatawa, àwọn afáàmì náà sọ̀rọ̀ tó jọ bẹ́ẹ̀. Náà lábẹ́ eléyìí, tá a bá máa ń sọ nípa al-ilmu, kí ni kan tí a ń pè ní ìmọ̀? Because nǹkan gbé dání nù, alimu òun lẹ́yọ̀ kan, alimani àfa méjì nù, ulama àwọn àfa. So ilimu sahibu ilmin là ń pè ní alimu. Kí wọ́n làwọn ń pè ní ìmọ̀? A gbọ́dọ̀ mọ̀ dáadáa. Ẹ̀rí àwọn àfa máa ń ní bil ashiya aw bil adidad tatabayyanu al ashiya. Ìdàkejì nǹkan, ìdàkejì nǹkan yìí máa jẹ́ ká mọ̀ nǹkan. Ìdàkejì rẹ̀ yóò jẹ́ ká mọ̀. Ẹni tí ò bá ti rí obìnrin rí, kò tí ì rí sójú rí, àmọ́ ti rọ́kùnrin rí, ẹ sọ fún pé ìdàkejì ọkùnrin tó rí rí òun náà ni obìnrin. Kò yé? Àpẹẹrẹ, ẹni tí ò tí ì rí, àwọn ẹlòmíín bẹ ebi ò pa wọ́n rí, bọ́lá ṣe kẹ́ wọn ni ọ̀ǹgà kò ṣẹlẹ̀ sí gbèsè ayé tí wọ́n rí. Bó lẹ́ ṣe sọ fún pé nǹkan pè ní ebi lélẹ́yìí.
Kò síbẹ̀ ẹ fẹ́ sọ fún un. Ẹ kàn ní mọ́ sọ fún pé sórí òórùn jẹjẹ àbí ebi ò pẹ́ rí àbí ẹ̀ so ìdàkejì pé òórùn jẹjẹ òun náà ni ebi. So pẹ̀lú ìmọ̀ ìdàkejì nǹkan yóò fún yàn láǹfààní ká mọ pàápàá nǹkan tá a fẹ́ mọ̀ gangan. Kí wá ní ìdàkejì ilmu, ìmọ̀? Lọ́dọ̀ àwọn àfáà wa ní jahalu, àìmọ̀kan. Ilmu òun ní ìmọ̀, ìdàkejì rẹ̀ kí ni? Jahalu, àìmọ̀kan náà ń pè ní ìdàkejì. Tá a bá sọ eléyìí lédè Yorùbá yóò tètè yé wa dáadáa, torí pé àìmọ̀kan àìfẹ́ kan fi ròyìn wa, kódà bá a mọ̀ má gbé síbẹ̀ ń na orí tí o pé ní aláìmọ̀kan ni wọ́n ní ẹ má bú mi ìṣá mọ̀ ẹ ò mọ̀ lóòótọ́, ó yẹ kó lè gba èébú yẹn mọ́ra àbí àìfẹ́ kan fi ìròyìn àìmọ̀kan ròyìn wa, torí pé àmọ̀ pé ìròyìn àìmọ̀kan ìròyìn àbùkù ni. So ìdàkejì mímọ̀ òun ní àìmọ̀, al-ilmu òun ní mọ̀, ìdàkejì rẹ̀ òun náà ní al-jahlu. Tọ́ ìta wa ń pè ní al-ilmu, wọ́n lóun náà ní lédè Lárúbáwá nù, wọ́n ní idraku shay'in idrakan jaziman, ká mọ̀ nǹkan gẹ́gẹ́ bó ṣe yẹ ká mọ̀, nǹkan pè ní ìmọ̀ nìyẹn o. Wọ́n bá béèrè lọ́wọ́ rẹ̀ wípé ṣé òòrùn mú nísìnyí àbọ̀rùn ò mú, wàá ní òòrùn mú, torí pé n tó sọ yìí kò sẹ́ni tó lè já níyàn. Bẹ́ẹ̀ nìkan bá sọ pé òòrùn ò mú, òjò ló ṣú, wọ́n á ní ẹni yìí aláìmọ̀kan ni. So ìwọ tó sọ pé òòrùn ló mú, ó mọ̀ ní ìmọ̀ àmọ̀dájú. Òun lẹni tó sọ pé òjò ló ṣú lòun náà fi ṣí ní àṣìdájú, òun náà gbé gbági. Bí ká bẹ̀yàn pé afa tó ń sọ̀rọ̀ yìí ṣọ́kùnrin àbóbìnrin, kẹ́nìkan á ó dẹ̀ gbóbìnrin ni, jáìlú nìyẹn, kò mọ́nù. Àmọ́ tó ní àá ọkùnrin ni, ìlímù gangan nìyẹn. So ká mọ nǹkan lámọ̀dájú ní tá à ń pè ní al-ilmu nìyẹn, torí pé ìmọ̀ tá a rí yẹn nìyí ìpele márùn ló ní. A ní ilmu, a ní zọ́nù, a ní ṣakù, a ní wáhámù, tó tún kù kan náà. Ṣe ìpele márùn òun ni ọ̀tọ̀ọ̀tọ̀ sí ni wọ́n, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Ilmu zọ́n, ilmu yẹkin ó ń bẹ, zọ́nù ó wà, ṣakù ó wà, wáhámù òun náà ń bẹ. So ẹni tó mọ nǹkan bó ṣe yẹ kíyàn mọ̀ la máa ń pè ní alimun, a máa ń pè lóní mímọ̀. Tọ́ tá a bá wá ń sọ nípa onímọ̀ tó tá a bá wo ní tí yẹn máa ń mọ̀ láyé pọ̀, níta máa ń mọ̀ láyé ó pọ̀. Ìmọ̀kànlẹ̀ nìkan mọ̀ wọ́n fi pè ní surveyor, ìmọ̀kànlẹ̀ nìkan mọ̀ wọ́n fi pè ní mechanic, ìmọ̀kànlẹ̀ nìkan mọ̀ wọ́n fi pè ní carpenter, ìmọ̀kànlẹ̀ nìkan mọ̀ wọ́n fi pè ní policeman. Níta máa ń mọ̀ láyé ó pọ̀, Ọlọ́run nìkan ló mọ iye ẹ̀. Tọ́ ìmọ̀ eléyìí tá a wá ń sọ yìí kì í ṣe ìmọ̀ àǹfààní ayé nìkan o. Ìkan náà wà fáwa wọ́n pè ní Ibnu Rajab al-Hanbali, ó kọ tírà kan wọ́n pè ní Fadlul Ilmi, tabalọ̀ wo page 45. Ó ní fal ilmu an-nafi, ó ní ẹ̀rí ìmọ̀ tá à ń sọ, torí pé ìmọ̀ méjì ni, àní ilmu nafi asmu ilmu dọ́ọ̀rù. Tábà tó pọ̀ nípa ìmọ̀ ẹ̀sìn, ìmọ̀ ẹ̀sìn ó kú sí méjì. Ń bẹ nínú ìmọ̀ ẹ̀sìn tó dá sí pé ẹ̀sìn ò fẹ́ ká mọ̀, ìmọ̀ kò nira bá ní, ẹ̀sìn ò fẹ́ ká débẹ̀. Tó bá ti débẹ̀ o gbọ́dọ̀ fò ó kó wá bẹ̀rẹ̀ pé irú bẹ́ẹ̀ ló fẹ́ ṣẹlẹ̀. Ẹnìkan wá bá mọ́ Málíkì nílùú Mọ̀dínà pé wọ́n mọ́ Málíkì, ó ní kárí alimna al-istiwa, kò ti yé. Ó ní wọ́n mọ́ Málíkì dákun sọ fún wa kí náà pè ní al-istiwa.
Ma huwa al-istiwa? Ah, Mọ́mọ́ lè kí ni ẹ ló ń bèrè yìí. Ó fọwọ́ di etí rẹ̀. Mọ́mọ́ lè kí ni ẹ bá ń gbé jáde. Ẹni ẹ tún padà wá. Al-istiwa, arrahmanu ala al-arshi istawa. Kí náà ń pè ní istawa? Mọ́mọ́ lè kí ni akhruju, ẹ gbé jáde kúrò ní mọ́ṣáláṣí. Ó tún padà wá. Mọ́mọ́ lè kí wá ní wá gbọ́ o. Al-istiwa ma'lum wal-kayf majhul wal-imanu bihi wajib was-su'alu anhu bid'ah. Wà lè jáde. Torí pé ìtẹ́ni yẹn béèrè ìmọ̀ ilimu dọ́ọ̀rù ló fẹ́ mú jáde. Téèyàn gbọ́dọ̀ sọ wípé nígbà Kùránì sọ fún wa, Quran chapter 20 verse 5, Ọlọ́run ní arrahmanu alal arshi istawa. Ọlọ́run bá òun bẹ lórí àràṣí òun, istawa òun bẹ ń bẹ. Kí ẹ máa béèrè pé báwo ni Ọlọ́run ṣe ń bẹ lórí àràṣí? Ṣé ó dẹ̀gbẹ́ ni? Ṣé ó rọ̀gbọ̀kún ni? Ntẹ́ni ẹ fẹ́ mọ̀ nìyẹn. Àìsí ìbéèrè irú kan báwọn. Tó lára ilmu dọ́ọ̀rù nìyẹn. Lára rẹ̀ òun náà ni ìmọ̀ tẹ̀yẹ pẹ̀. Àwọn tó ń tẹ̀yẹ pẹ̀, ojú ẹ̀sìn náà fi ń tẹ̀yẹ pẹ̀. Ilmu dọ́ọ̀rù ni. A gbọ́dọ̀ dánwò. Nígbà míì ìyẹn lè di kèfèrí. Nígbà míì gbogbo iṣẹ́ tí yẹn ti ṣe síwájú Ọlọ́run ó lè bàjẹ́. Ó ń bẹ nínú ẹ̀ tí ẹ máa fi lè kú lórí ẹ̀ yóò wọ̀ náà lọ́hùn. So al-ilmu nafi, ìmọ̀ tó jẹ́ ìmọ̀ àǹfààní tí mùsùlùmí á mọ̀ tí yẹn fi ń dorí mímọ̀. Àfàwà yìí ní al-ulumu kulluha dabtu nususil kitabi wa sunnah. Òun náà ni ká kọ́ ẹ̀kọ́ nípa nǹkan tí Kùránì ń sọ àti sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wa fahmi ma'aniha, ká gbọ́ ìtumọ̀ rẹ̀ yé dáadáa. Wa taqayyudu fi dhalika bil ma'thuri ani sahabati wa tabi'in wa tabi'ihim fi ma'ani al-Qur'an wal hadith. Kó sì dá sí pé Kùránì tá a fẹ́ gbọ́ yé, hadith tá a fẹ́ gbọ́ yé, a fẹ́ gbọ́ yé látara báwọn sàábé ànábì ṣe gbọ́ yé ni àtàwọn tó wá lẹ́yìn àwọn sàábé. Fama warada, ó ní wa fima warada anhum min al-kalam fi masail halal wal haram. Èyí tó bá wá lọ́dọ̀ wọn lórí ọ̀rọ̀ kílẹ̀ tọ́, kílẹ̀ wọ̀, kí ni halal, kí ni haramu, ká kọ́ lọ́dọ̀ wọn. Eléyìí gangan ni ìmọ̀ tí a ń pè ní al-ilmu an-nafi', ìmọ̀ tó dáa. Ìta ń pè ní ìmọ̀ ní ṣókí, òun náà ni al-ilmu ash-shar'i, ìmọ̀ ẹ̀sìn tá a kọ́ nínú al-Qur'ani. Gbogbo ẹnikẹ́ni lọ́kùnrin náà àbí lóbìnrin ni tó láǹfààní láti jókòó láti kọ́ mọ́ Kùránì, ìmọ̀ súnà lọ́dọ̀ àwọn sàhábà, àwọn àrólé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Akọ dáadáa, a sì mọ̀, àwa ń lò ó. Ó ń tàn ti di kíni? Alimu, ó ti di onímọ̀, ó ti di àfà. Tó bá yẹ kó obìnrin ni, ó ti di alimatun, ó ti di onímọ̀ nù. Tó wal muradu bil ilmi shar'i alladhi yufidu ma'rifata ma yajibu ala al-mukallaf min amri dinihi fi ibadati wa mu'amalatihi. Ìkan náà wà fà wọ́n ní ìmọ̀ ẹ̀sìn tí ẹ̀sìn fẹ́ kó ní kálukú wa ká mọ̀, ọ̀nà méjì ni. Ìyẹn ìmọ̀ tó jẹ́ ìmọ̀ tó dáa tẹ̀sí fẹ́ ká mọ̀, ó kún sọ́nà méjì. Ìmọ̀ kan bẹ, ilmu àìní ni, dandan ni kó mọ̀ lọ́kùnrin rẹ lóbìnrin rẹ, o gbọ́dọ̀ mọ̀. Tó o bá mọ̀, o ò lè rí Ọlọ́wọ́n ọba rẹ sí. Lára ẹni wọ́n tá fi kírun, lára ẹni mọ́ ìmọ́ra afẹ́kínú zúrì nísìn, èmi ò ní bọ́ ṣe ti tiẹ̀, wọ́n náà ní bẹ́ẹ̀ náà ṣe tèmi náà, oníkálukú ó ṣe ti tiẹ̀ ni. Bóun ló ṣe wá ṣàlùwàlá tó bá nímọ̀? Afẹ́kínú zúrì, oníkálukú ó kì tiẹ̀ ni. Kódà bá kí jàmá, oníkálukú ó kì tiẹ̀ náà ní jàmá náà ni. So irú mọ̀ bẹ́ẹ̀ Tí ó jẹ́ ká lè sin Ọlọ́run ní òdiwọ̀n tọ́lọ̀ ní ká fi sin òun là ń pè ní ilmu al-ilmu al-ayni. Ọ̀rọ̀ yẹn ni lórí ọkùnrin, lórí obìnrin. Ìran ẹlẹ́ẹ̀kejì, òun náà ni al-ilmu al-kifayi, ìmọ̀ tí kìí ṣe ọ̀ràn yẹn lórí gbogbo wa. Táwọn kan bá ti mọ̀ ọ́, kìí ṣe ọ̀ràn yẹn lórí àwa yòókù. Ó ní ìmọ̀ tá a fi ń pe àwọn èèyàn wáàsí, tá a fi ń ṣe wáàsí, tá a fi ń pa àwọn èèyàn sójú ọ̀nà Ọlọ́run. Gbogbo wa kọ́ láǹfààní láti nímọ̀ yìí, gbogbo wa kọ́. Àwọn kan ó láǹfààní rẹ̀, wọ́n mọ̀ wá ṣe àwa tá a láǹfààní rẹ̀, wọ́n mọ̀ ṣe wá láǹfààní ẹ̀. Wọ́n ní ìmọ̀ tó jẹ́ ìmọ̀ ọ̀ranyàn lórí gbogbo wa, wọ́n lóun náà ní ìmọ̀ tó dá sí pé a lè mọ bá a ṣe sin Ọlọ́run, wa mu'amalatihi, a mọ bá a ṣe bọ́ Ọlọ́run ọba lò, ní tó fẹ́ àti tí ò fẹ́, wal ilmu billahi wa sifati, ká mọ orúkọ Ọlọ́run, ìròyìn Ọlọ́run. Láàfin ní máa pé Ọlọ́run ní tọ́lọ́run bò pé rẹ̀, láàfin ní máa ròyìn Ọlọ́run ní tọ́lọ́run bò ròyìn rẹ̀. So a mọ̀ kí lórúkọ Ọlọ́run, kí ni ìròyìn Ọlọ́run, kí láà fi kì í, kí ni òótọ́ ká fi kì í. Gbogbo eléyìí ìmọ̀ tó pàtàkì tó jọ́rọ̀ yẹn lé wa lórí ni. So irú àwọn ọmọ bẹ́ẹ̀ ọ̀ràn yẹn ni lórí gbogbo èèyàn. Nítorí pé ní ìmọ̀ ẹ̀sìn òun lélẹ́yìí. So ìmọ̀ ẹlẹ́ẹ̀kejì òun náà ni ìmọ̀ tó dá sí pé àwọn tó mọ̀ jù bẹ́ẹ̀ lọ, wọ́n mọ̀ tìfun tẹ̀dọ̀ Kùránì, wọ́n mọ̀ súnà, wọ́n mọ̀ ìjọsìn, wọ́n mọ̀ àlàyé, wọ́n mọ̀ ìdájọ́. Sórí àwọn èèyàn bẹ́ẹ̀ la máa ń pè ní al-ulama, òun ni àwọn onímọ̀. Káwá gbọ́ yé, kò sí al-jahilu al-mutlaq, kò sáláì mọ̀kan pọ́nbélé nínú àwa mùsùlùmí. Kánú ẹni yóò aláìmọ̀kan ṣám òun ni kò sí, torí pé at least mùsùlùmí yóò ní ìmọ̀ tí ó fi sin lọ. Tó bá jẹ́ ọkùnrin ni yóò ní, bójóbìnrin yóò ní. Lára ilẹ̀ ìta múwálẹ̀ kan aṣàlùwàlá, gbogbo àtàwọn wà níkàlẹ̀ yìí, gbogbo alámàlùwàlá ṣe, gbogbo alágbàwẹ̀ Ramadan tó lọ, kí la fi gbà? Ìmọ̀ ní, ìmọ̀ ní. So àwa náà nìyí níbi tá a mọ̀ yẹn nìyí, álímù náà ni wá, àáfàá náà ni wá, àáfàá obìnrin, àáfàá ọkùnrin. Ṣùgbọ́n ìjẹ́ àáfàá wa, ìjọ ní mímọ̀ wa yìí kò dé lẹ́vù táwa gbéra wa sípò àwọn tá a máa ń pè ní àáfàá àbí àwọn onímọ̀ àbí àwọn ulama. Wà ní lẹ́vù yẹn ó ti yé. In fact, àtàrà títí wọn làwọn náà fi níwọ̀n bá ń ta ní nínú ìmọ̀, àtàrà títí wọn ni. Náà so àwọn èèyàn wọ̀nyí, àwọn táwa ń pè ní àwọn ulama yìí, àwọn àfáà yìí, Ọlọ́run wá ròyìn wọn ní Al-Qur'an Al-Karim, torí pé tá a bá fẹ́ mọ iyì tí ń bẹ fún nǹkan, iyì tí ń bẹ fún nǹkan, ẹ lọ wo iyì tó ń bẹ fún ìmọ̀ náà. Iṣẹ́ mechanics, kíyàn kọ́ṣẹ́ mechanics, àwọn tó ń tún engine mọ́tò ṣe, tó bá ní tí iṣẹ́ yẹn bá níyì, gbogbo ẹni bá ti nímọ̀ nípa iṣẹ́ yẹn yóò jẹ́ tó níyì. So tí ìmọ̀ kan bá níyì, ẹni bá nímọ̀ náà òun náà ó dẹni iyì. Tí ìmọ̀ kan bá lábùkù, tó bá ní ayẹ, ẹni tó bá nírú mọ̀ bẹ́ẹ̀ òun náà ó la ayẹ ló lábùkù. Ó lè iṣẹ́ kan ni, iṣẹ́ àbùkù ni, iṣẹ́ ẹ̀gbin ni. Tọ̀ ẹni máa wá jalè wá ń kọ́, kí lè wàá po olè? Ẹ rí i pé gbogbo ẹ̀gbin tí máa ń bẹ níbi olè jíjà yóò mọ bẹ lórí olè. Bẹ́ẹ̀ náà ni iṣẹ́ dáadáa. Bí iṣẹ́ bá dáa, iṣẹ́ dáa, tọ̀ ẹni bá mọ iṣẹ́ yìí ṣe, òun náà ó dẹni dáadáa látara iṣẹ́. Ó dá sí pé àwọn tá à ń pè ní onímọ̀, látara iyì tí ń bẹ fún ìmọ̀, Ọlọ́run ra iyì fún wọn.
Wọ́n dẹni yìí lọ́dọ̀ Ọlọ́run, wọ́n dẹni àgbéga débi pé kò sẹ́ni tó súnmọ́ Ọlọ́run bá tó àwọn onímọ̀. Àwọn ànábì Ọlọ́run, àwọn làkọ́kọ́ àwọn onímọ̀. Lẹ́yìn náà làwọn tó bá wọn lò gbà, tó gbà fún wọn, tó wọ́n juwọ́lẹ̀ fún wọn, tó kú lórí ẹ̀. Lẹ́yìn náà làwọn tó wá lẹ́yìn tàwọn náà. Ọlọ́run sọ fún Al-Qur'an Al-Karim, Ọlọ́run ní shahida Allah annahu la ilaha illa hu wal malaikatu wa ulul ilmi qa'iman bil qist la ilaha illa hu al-azizu al-hakim. Quran chapter 3 verse 18. Tabala wo Ọlọ́run Allah subhanahu wa ta'ala ní shahida Allah, Ọlọ́run bá jẹ́rìí, òun Ọlọ́run òun jẹ́rìí wípé annahu la ilaha illa huwa, kò sẹ́ni tí ìjọsìn tọ́ sí lódodo àfòun Ọlọ́run nìkan. Wal malaikatu, Ọlọ́run ní bóun Ọlọ́run bá ṣe jẹ́rìí eléyìí, àwọn màlẹ́kà náà jẹ́rìí bẹ́ẹ̀. Wa ulul ilmi, bóun Ọlọ́run ṣe jẹ́rìí, àwọn àfáà náà jẹ́rìí bẹ́ẹ̀, àwọn onímọ̀ náà jẹ́rìí bẹ́ẹ̀. Àwọn onímọ̀ wo ni? Qa'iman bil qist, àwọn tí wọ́n ń lo tí wọ́n kọ́, tí wọ́n ń fi alukur'ani sunna tó fi ṣiṣẹ́. Ogun tí wọ́n jẹ lọ́dọ̀ Ànábì sallallahu alayhi wa sallam wọ́n fi ṣiṣẹ́. Àwọn ni qa'iman bil qist. Tá a bá wo àyà yìí nìkan, òun náà tó fún wa ká mọ ipò tí àwọn onímọ̀ ẹ̀sìn tí wọ́n ń bẹ. Ǹjẹ́ iṣẹ́ kan ń bẹ tíyẹn lè máa ṣe tọ́lọ́mù ó fi gbé èèyàn sí ẹgbẹ́ rẹ̀, tọ́lọ́mù ó fi kàyàn kún ẹni gíga? A iṣẹ́ náà ń bẹ. Iṣẹ́ wo ni? Ìmọ̀. Shahida Allah, Ọlọ́run Ọlọ́run bá jẹ́rìí annahu la ilaha illa hu, kò sẹ́ni tí tẹ̀sí pẹ́ta fún àfọlọ́run nìkan lódodo, wal malaikatu, àtàwọn màláíkà Ọlọ́run, wa ulul ilmi, àtàwọn onímọ̀. Tó túmọ̀ sí pé Ọlọ́run jẹ́rìí sí ìmọ̀ tí ń bẹ lára àwọn onímọ̀. Ọlọ́run ó pè wá láti lè jẹ́ ẹni tí ó mọ gbọ́rọ̀ sáwọn onímọ̀ lẹ́nu, ló fi gbé wọn sípò ara rẹ̀ níbi ìjẹ́rìí. So léyìí dẹ́kọ̀ fún wa ká lè mọ̀ kò tí àwọn onímọ̀ tí wọ́n ń bẹ. Eléyìí jẹ́ àyà kan náà Al-Qur'an Al-Karim. Àwọn àfẹ́sìn máa sábà máa ń lo àyà yìí gan-an. Yẹn la fẹ́ nínú kan nínú àwọn nínú tafsir títí Al-Qurtubi, ó ní fi hadhihi al-aya, ó ní ẹ̀rí àyà yìí dalilun, ìtọ́ka ń bẹ ń bẹ o, ala fadlil ilmi, lórí ọlá tó ń bẹ fún ìmọ̀, wa sharafil ulama, àti iyì tí àwọn onímọ̀ tí wọ́n ní, wa fadlihim, àti ọlá wọn. Fa innahu law kana ahadun ashraf min al-ulama, tó bá yẹ pé nìkan bẹ tó tún níyì ju àwọn àfáà lọ ni, lakaranahu Allahu bi ismi wa ismi malaikatihi, Ọlọ́run ọba ò bá dá orúkọ rẹ̀ bó ṣe dárúkọ àwọn màláíkà tó tún dárúkọ àwọn àfáà, kò bá tún dárúkọ àwọn ẹlòmíì náà. Bẹ́ẹ̀ nìkan bá ń bẹ tó ju àwọn àfáà lọ tán níyì, Ọlọ́run bàbá kò bá dárúkọ yìí. Wọ́n ní faqala fi sharafi kama qarana ismal ulama, gẹ́gẹ́ bọ́lá ṣe mórúkọ àwọn àfáà wa, kò bá mórúkọ àwọn ẹlòmíì náà wà ní, àmọ́ kò sí ipò táwọn àfáà tí wọ́n ń bẹ lóò nìyẹn. Áyà mi, Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an Al-Karim, ká máa ṣe kánmọ́kánmọ́. Áyà bíi mẹ́ta la mú wá, ṣùgbọ́n àkà méjì mẹ́ àti mú kan wá. Ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run yá ayyuhal ladhina amanu, Ọlọ́run lẹ́yìn mùmínì, ẹ̀yin onígbàgbọ́ òdodo, ati'u Allaha, Ọlọ́run ní ká tẹ̀lé àṣẹ òun Ọlọ́run, wa ati'u Rasul, ká dẹ̀ tẹ̀lé àṣẹ òjíṣẹ́ òun Muhammad sallallahu alayhi wa sallam, wa ulil amri minkum, àti àwọn àṣẹ tá à ń pè ní ulul amri. Àwọn ulul amri ẹ̀ka méjì ni wọ́n, ẹ̀ka méjì.
Ẹ̀ka àkọ́kọ́ òun ni àwọn al-ulama, àwọn àfa, àwọn onímọ̀, ẹ̀ka kan nìyẹn. Ẹ̀ka ẹlẹ́ẹ̀kejì òun ni àwọn al-umara, àwọn olùdarí, àwọn olùdarí ìlú, àwọn aláṣẹ, àwọn tí wọ́n ń darí àlámọ̀rí wa. Ọlọ́run ní á gbọ́rọ̀ sí wọn lẹ́nu, bẹ́ẹ̀ náà ni ká gbọ́rọ̀ sí àwọn onímọ̀, ká gbọ́rọ̀ sáwọn náà lẹ́nu. Eléyìí bẹ́ẹ̀ nínú Al-Qur'ani, Quran chapter 4 verse 59. Ọlọ́ba sọ eléyìí fún wa lóbi dá sí pé ọ̀rọ̀ tí ó rinlẹ̀ lọ́dọ̀ àwọn apá kan náà àwọn sàhábà, gẹ́gẹ́ bí Abu Huraira, gẹ́gẹ́ bí Abdullahi ibn Abbas, òun náà ni wípé tá a bá ti ń tú ulul amr ìyún ni a máa tú sí onímọ̀, àwọn àfáà, àwọn àfẹ́sìn, a sì máa tú sí àwọn aláṣẹ, kì í ṣe àwọn aláṣẹ nìkan, torí pé báwọn aláṣẹ bá mójútó àlámọ̀rí ayé, àwọn àfáà àwọn ò mójútó àlámọ̀rí àlùkìyámọ̀ wa. Ẹ sọ fún mi, gómìnà wo ló ń kọ́ wa bá ṣe ń kírun wákàtí márààrún? Gómìnà wo ló kọ́ wa bá ṣe gbàwẹ̀ Ramadan? Ṣùgbọ́n tọ̀, wọ́n ṣe ọ̀nà, wọ́n ṣe omi, wọ́n ṣe eléyìí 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 eléyìí, àwọn àlámọ̀rí ilé ayé, àwọn ó pàṣẹ rẹ̀. Tani ó wàá pàṣẹ bá ṣe wà ọ̀rọ̀ àlìkámọ̀ fún wa? Ó làwọn àfáà àni wọ́n kọ́ wa bẹ́ẹ̀ ṣe kínu ni, bẹ́ẹ̀ ṣe gbàwẹ̀ nìyí. Àwọn ó mójútó ẹ̀mí àtara bí àwọn aláṣẹ ṣe mójútó ara nìkan. Ọlọ́run ní ká gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Ìyẹn náà fáwọn Taymiyyah rahimahullah lónìí, wa qad kana an-nabiyyu sallallahu alayhi wa sallam, wọ́n ní ìlànà bí wa Muhammad sallallahu alayhi wa sallam wa khulafa'uhu ar-rashidun, àti àwọn khalifa rẹ̀ tó fi sílẹ̀, Abubakar, Umar àtàwọn yòókù, yasusuna nas, àwọn yóò ní ànábì àtàwọn khulafa wọn a máa darí àwọn èèyàn fi dinihim wa dunyahum, ọ̀rọ̀ ẹ̀sìn wọn ànábì ní darí rẹ̀, ọ̀rọ̀ ayé wọn ànábì ló ń darí rẹ̀, àti àwọn khulafa àwọn wọn ń darí ẹ̀. Thumma ba'da dhalika tafarraqat al-umur, ṣùgbọ́n lẹ́yìn tí àsìkò ànábì lọ, tásìkò àwọn khulafa ò tí wọ́n lọ tán tọ́, gbogbo ẹ̀ bá dàrú. Fasara umara'ul harb yasusuna an-nas fi amri dunya wa dini al-zahir. Àdìsí ànábì, káwọn súnà ànábì, látara àdìsí rẹ̀, súnà rẹ̀, á mọ̀ bó ṣe gbọ́ yé. Tó gbẹ́nikẹ́ni tó bá sọ yí pé Kùránì nìkan tòun, kò sí àdìsí bẹ́ẹ̀, irú ẹni yẹn jẹ̀mọ́, ẹ máa jìnnà sí wọn. Wọ́n yẹn ṣe àfáà, wọ́n yẹn ṣe onímọ̀. Àwọn àfáà máa ń pè wọ́n ní ulama usu, àwọn àfáà bú, òbílẹ̀jẹ́, òdàlúrú. Àwọn kan tó nù. Àwọn kan wọ́n á ní Alukurani wà lóòótọ́, àwọn gbàgbọ́, bẹ́ẹ̀ làwọn gba súnà náà gbọ́. Kí ló tún wá kù? Ọ̀rọ̀ wọn sàábẹ́ ànábì nǹkan ẹ́ sàkí ló pé sàábẹ́ àmọ́ tó jẹ́ bẹ́ẹ̀ ni hum rijalun. So ẹnì tó o gbọ́dọ̀ sọ pé bóun tàwọn sàábẹ́ ṣe jẹ́ ló jẹ́ sí pé gbogbo àwọn àfa ní nǹkan tó lé ní 1000 ọdún sẹ́yìn, wọ́n yẹ fojú kéré àwọn sàábẹ́ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n yẹ fojú kéré wọn. Ìyẹn lẹ́yìn àwọn èèyàn kan lẹ́nu, àwọn kan bẹ a máa ń pè wọ́n ní rọ́fídọ̀. Àwọn máa ìjọsìn táwọn fi ń jọ́sìn fọlọ́ ni káwọn máa ṣépè fún àwọn sàábé ní gbogbo ojoojúmọ́ tó bá ti jí, wọ́n máa ń ṣépè fún wọn. Pàápàá jùlọ ìyàwó Aisha radiyallahu ta'ala anha, wọ́n ní ìyàwó Aisha, wọ́n ní kèfèrí ni, yóò wọ̀ náà, oníṣìná ni, yóò wọ̀ náà. Bàbá rẹ̀ Abubakar Siddiq, wọ́n ní kèfèrí lòun náà, òun náà wọ̀ náà. Àwọn kan nìyẹn. Irú rí bẹ́ẹ̀ làwọn kan náà fẹ́ gbé délé nílẹ̀ Yorùbá, ta ni ká má máa ṣe radiyallahu anhu fún àwọn sàábì ànábì, àwọn tó lọ́wọ́ ròyìn wọn náà Al-Qur'an al-Karim. Tábà lọ́wọ́ ní Suratu Tawbah verse 100, Ọlọ́run ròyìn wọn. Bá lọ́wọ́ Suratu Muhammad, Suratu Fatih, Ọlọ́run ròyìn wọn. Àwọn sàhábà ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, lẹ́nu àwọn afáàfin kò wípé ẹnikẹ́ni tó bá kó gbogbo àwọn sàhábà jọ Tó wá bẹ̀rẹ̀ sí ní bú wọn, tó ń tan gíláàsì wọn, tó ń fi ẹnu tó fi ń bá wọn wí, ẹlẹ́ni yẹn kì í ṣe mùsùlùmí. Ẹni tó wò sùsù tó ní gbogbo àwọn sàábẹ́ ànábì pátápátá látòkèdélẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún wọn, ó bẹ̀rẹ̀ sí ní bú wọn, ẹni yẹn nìyí kì í ṣe mùsùlùmí. Kódà àwọn àfáà sọ débi pé ṣé ẹ rí tẹ bá rẹ́nìkan tó bá ń bú àwọn sàábẹ́, wọ́n ní kì í ṣe àwọn sàábẹ́ gangan ló fẹ́ bú o, ìyìn tó fẹ́ bú Kùránì ni, ìyìn tó fẹ́ bú Muhammad ló fẹ́ bú, ṣùgbọ́n o kò rọ́ lọ́rùn àti bú Kùránì àti Muhammad. Bó bá sì ti lè bú àwọn sàábẹ́, ó ti bú Kùránì, ó ti bú Muhammad. Àbí lára ìmọ̀ táwọn sàábẹ́ tí wọ́n gbà wá òun là Kùránì, lára ìmọ̀ tí wọ́n gbà wá òun ni súnà, òun la fi mọ bá ṣe ń kírun, òun la fi mọ bá ṣe ń gbà àwẹ̀, òun la fi mọ ó kí lẹ fẹ́ sọ nínú ẹ̀sìn tá a kọ́ lọ́dọ̀ àwọn sàhábà. Tó tá a bá ń sọ onímọ̀, òun lẹni tí ó dúró tí mọ̀, ó dúró tá Kùránì àti súnà. Ìní máa fi jọ wá lójú, ìsì máa ń pa wá lẹ́kún. Ọ̀pọ̀lọpọ̀ ilé kéwú wa tí ń bẹ nílẹ̀ Yorùbá, ilé kéwú tó ti ń kéwú, tó ti ń wọ uniform tí ń bẹ nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ àṣírí ẹ̀ṣẹ̀ ń tú sí pé ọ̀pọ̀lọpọ̀ wà láti ṣẹrú sí ẹ̀sìn. Jẹ̀mọ́, ọ̀rọ̀ àwọn sàádé nílé kéwú, tó bá pé léèwé bíi yunifásitì bíi LASU, UNILAG la bá ti rí lẹ́kṣọ́rà àbẹ̀ tó ń bú sàádé ànábì, kí láàsọ á ní yunifásitì kí làwọn mọ̀ ẹ́ tẹ́lẹ̀, ìbọ̀rọ̀ ayé làwọn gbé dání, kí wọ́n la fẹ́ sọ pẹ̀lú àwọn ilé kéwú. Ọ̀pọ̀lọpọ̀ ilé kéwú wọn ò mọ ipò tí àwọn sàábé ń bẹ, wọn ò mọ ipò tí àwọn sàhábà ànábì tí wọ́n wà. Àwọn àfáà wa àkọ́kọ́ lélẹ́yìí tá a gbọ́dọ̀ bú wọn, tá a gbọ́dọ̀ sọ kankan lẹ́yìn wọn àfi tó dáa. A gbọ́dọ̀ kórìíra wọn lórí ahọ́n, lórí ọkàn, kò gbọ́dọ̀ wá sí wa lórí gẹ́gẹ́ bí mùsùlùmí. Tó tá a bá wá rí lẹ́yìn láwọn ilé kéwú wa, kí láǹfààní pa dá ilé kéwú lẹ̀? Jẹ̀mọ́, kí ni àǹfààní? So àìmọ́ lè mọ ìwò àwọn sàhábé, òun ló fà á tọ́pọ̀lọpọ̀ ilé kéwú tí wọn ò fi ẹ̀kọ́ ìwò àwọn àfáà dáadáa tí wọ́n wá lẹ́yìn àwọn sàhábé wọ́n fi kọ́ àwọn ọmọ kéwú. Tá a bá sọ nípa àwọn àfáà ńláńláńláńláńlá inú ẹ̀sìn tí wọ́n ti lọ, lára ilẹ̀ àfáà táwọn ká ọ̀rọ̀ wa síta yìí, Abubakar al-Ajuri àfáà ńlá ni. Tọ́ bọ́wọ̀ bá tiẹ̀ gbajúmọ̀, a máa sọ Ibn Taymiyyah rahimahullah. Ibn Taymiyyah àfáà tíyàn fi ń tọrọ ọmọ ni, àfáà ńlá ni. Ìkan nínú àwọn tírà rẹ̀ tó kọ, tá má tó kalẹ̀, ó ga tó ẹ lórí ìdúró, ó sì kọ́ nínú ẹ̀wọ̀n. Majmu' Fatawa rẹ̀ 37 volumes ni, 37 volumes. Àfáà náà lẹ́wọ̀n àmọ́ yẹpẹrẹ lẹ́mọ̀ bú, torí pé àwùjọ wa àwùjọ aláìmọ̀kan ni. Alhamdulillah, Ọlọ́run ti ran súnà lọ́wọ́ nílẹ̀ Yorùbá, kò dàbí tijọ́ òun, kò dàbí tàná, ó ti yàtọ̀. So ìwọ tó rí kankan kọ, tákàndá alẹ́fùbá tasa tá a máa ń pè ní kọ́ ìdátù, ó rí inú ẹ̀kọ́, ó wá ń ṣẹnu wátawàta sí àáfàá tó dá sí pé gbogbo ìgbésí ayé wọn náà fi sin Ọlọ́run, náà fi sin ìmọ̀ ẹ̀sìn. Àwọn ń yẹyẹ wọn. Kí ló fà á? Èyí ń tọ́ka pé àìmọ̀kan jẹ̀mọ́ òun ló pọ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn ilé kéwú wa yìí, àìmọ̀kan ló pọ̀. Tí ò bá rí bẹ́ẹ̀ ni àwọn àfáà yìí wọ́n ṣe ni tí ìyẹn máa tá a máa ń bú, tá a máa ń ṣẹnu wọ́tàwọ́tà sí, ẹni tá a máa ń pọ́nlé, alápọ̀nlé ẹ̀dá òun ni wọ́n. Tá a bá ti ń bú àwọn àfáà, àti ń bú ìmọ̀ ẹ̀sìn, tá a bá ti ń bú mẹ́sìn, àti ń bá wọn sàábé, tá a bá ti ń bá wọn sàábé, àti ń bú ànábì, tá a bá ti ń bú ànábì, àti ń bọ́ lọ. Ànábì ní al-ulama'u warasatul anbiya.
Ó láwọn àfáà ni wọ́n jogún ètò wọn ànábì mú wá. Àwọn tó wá jogún ìmọ̀ ànábì, àwọn ń bú wọn. Ẹ àti ń bú mọ̀ yẹn nìyẹn, a sì ní bú mọ̀ yẹn nìyẹn ká má bú ànábì tó nímọ̀, a sì ní bú ànábì ká má bú Ọlọ́run. Bákan náà, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa nínú hadith mi, ká lè mọ ọlá tó ń bẹ níbi ìmọ̀. Ànábì ní sallallahu alayhi wa sallam, ó ní fadlul alim, ó ní ọlá tí onímọ̀ ẹ̀sìn tó dúró tọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ ànábì, alimu bil kitabi wa sunna ala fahmi salafil umma, ẹ̀ tó ní ìmọ̀ kùránì, ìmọ̀ sunna gẹ́gẹ́ bí àwọn sàábé ṣe ní. Ànábì ní ẹ̀rọ tọ̀hún alàlẹ́ ábídì, ọlátẹ́nìyẹn ní lórí ẹni tó lẹ́sìkò òun ò ní, òun kàn jọ́sìn ní. Kàfádìlì adnakum, Ànábì ní ó dà gẹ́gẹ́ bí ọlá tóun ní lórí yín lórí. Ẹ̀rí pẹ̀lú ẹlòmíì nífẹ̀ẹ́ kó sí lọ bẹ́ẹ̀ ẹlòmíì lè ní lójúmọ́ kan lóru mo máa fi gbogbo òru kírun, kò sí kó fi gbogbo òru kírun jù bẹ́ẹ̀ lọ. Àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tó ń wámọ̀ lọ́wọ́ ó lóore jù ọ lọ. A máa ti sọ àfa ẹlòmíì Kùránì máa ṣe tìláwà, máa ṣe àmọ́ ka Kùránì gbogbo gbà ló ka tìláwà, ló ṣe tìláwà, ló ká ló Kùránì. Kì í fàyè lẹ̀ kó lọ kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, kì í lọ gbọ́ wá sí, kì í lọ wá mọ̀, ló ka Kùránì náà ní 24/7. Iṣẹ́ olóore ló ń ṣe. Ṣùgbọ́n kó mọ̀ yìí pé ṣé ẹ rẹ́ni tí ó ń lọ kẹ́kọ̀ọ́, tó ń lọ gbọ́ wá sí, tó ń lọ wá mọ̀, ó lóore jù lọ. Àwọn afáàmọ́ mú kọ́ ìdá wọn, wọn ni anáfilẹ̀ wọn òkèké ìbéèrè ọkọ bí náfìlà ló bí kọ́ ìdá yẹn nínú ìjọsìn àti wíwámọ̀, èwo ló lọ́lá jù? Ká jọ́sìn, ká sin lọ́hùn àti ká wámọ̀, èwo ló lọ́lá jù? Ẹnu kò ì pé ká wámọ̀ ó lóore ju ká jọ́sìn náfìlà lọ. Ká wá ìmọ̀ ó lóore ju ìjọsìn náfìlà lọ. Àti mọ̀ náfìlà ẹ̀ tabakinu zuri tán, náfìlà ń bẹ lẹ́yìn ẹ̀, náfìlà ń bẹ wájú ẹ̀. Ká wá ìmọ̀ ó lóore ju náfìlà méjèèjì lọ. Àwọn míì náà wọn àfáà tí wọ́n sọ yìí pé kódà ká wá mọ̀ gan, ìmọ̀ ọ̀ranyàn lórí rẹ̀ ó lóore ju ọ̀ranyàn míì tó jẹ́ ojúlówó fún ẹ lọ. Tẹ́ bá dé mọ́ṣáláṣí, èèyàn ó rèé mọ̀ nílé àlùwàlá. Ẹlòmíì ò ní ìmọ̀ nípa àlùwàlá, ó sì kà àlùwàlá kún. Tá bá sì ń ṣàlàyé nípa bá a ṣe máa ń ṣàlùwàlá, kò ní fà òun ti ráyè ẹ̀. Àwọn èèyàn kan bàjẹ́ ìwà kan, wọ́n máa ti tọ̀ níbi tí wọ́n ti tọ̀ láwọn ọkùnrin ni o. Tó bá wá délé àlùwàlá, ibẹ̀ ló ti wá tú ṣòkòtò, ibẹ̀ ló ti mọ̀ tábà ilé àlùwàlá yìí náà ló ti wọ́n ṣe. Ó kọ́ mọ́ fáwọn àgbàlagbà. Ìwọ tó tábà sí aṣọ rẹ, ó wàá ṣàlùwàlá tó Allahu Akbar. Ibẹ̀ lẹni tó nímọ̀ wá ní àà ó ti fọ̀tọ̀ sáṣọ. Tá a bá sì fẹ́ sin lọ́hùn, tá a bá fẹ́ kírun, nǹkan mẹ́ta ló gbọ́dọ̀ mọ̀: aṣọ, ààyè, àtara. Bára rẹ bá mọ́, aṣọ rẹ ò mọ́. Báyìí mọ́, aṣọ rẹ ò mọ́, yẹjú rẹ̀ ó máa wò báyìí. Wọ́n lè sin lọ́hùn ni ò ní mọ̀. Bẹ̀rẹ̀ pé ká nímọ̀ nípa ń tá a bá fẹ́ ṣe síwájú ká tó ṣe é. Ẹlẹ́mi ó kírun, akànṣe Allahu Akbar, àwọn agbẹ́nidẹ́kẹ́, ètè rẹ̀ ò ní lọ, kò ní bọ̀, alẹ̀ pọ̀, alẹ̀ ètè pọ̀, arùkù, àdìde, tí è kírun tán, tí è sálámà, kò ní eyín ò ní lọ, kò ní lọ sókè, ètè ò ní lọ sókè, ó sì lóhùn kírun.
Ẹni yóò nírun, torí pé ká máa ní kìráàtùl fatiha, káka fatiha lórí ìrun, kódà níbi ìrun jẹ́jẹ́, ìrun àyílà, ìrun àlásàrì, tọ̀ ohùn rẹ ni ò ní jáde, kò pọn dandan kó ohùn rẹ jáde, ṣùgbọ́n ètè rẹ ó mọ̀ lọ, yóò mọ̀ bọ̀, voice.